Kí wọ́n surrender fún Ṣèyí Mákindé o. Ó dàbẹ̀ ni pé Ṣèyí Mákindé yìí góò ló gbọ́, kò gbọ́ kàn o. Bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa surrender fún gómìnà Ṣèyí Mákindé o, torí pé kí ni ibi tí Ṣèyí Mákindé bọ́rọ̀ yìí lọ, ó lágbára o. Imagine, Ṣèyí Mákindé dẹ̀ decide láti fi gbogbo àwọn Ọ̀yọ́mèsì jẹ ọba. Ṣèyí Mákindé decide láti lè di adé fún gbogbo àwọn Ọ̀yọ́mèsì. Imagine, nígbà tó bá wá dé adé fún àwọn Ọ̀yọ́mèsì, ẹjọ́ tó yọ lọ́wọ́ o, àwọn wo gan l'Aláàfin fẹ́ máa ṣe ìjọba lé lórí? Àwọn wo gan ló fẹ́ máa dọ̀bálẹ̀ fún Aláàfin? Àwọn wo ni Aláàfin fẹ́ máa pè ránṣẹ́? Àwọn wo ni Aláàfin Ọ̀yọ́ fẹ́ máa rán káàkiri pé kó lọ represent àwọn níbi báyìí, níbi báyìí, nígbà tó bá ti dé gbogbo àwọn Ọ̀yọ́mèsì ládé? Níbi tó lọ wọn lọ yìí, ìjọba ní agbára, wọ́n dẹ̀ lè do and undo. So kó má bàa sọ Ọ̀yọ́ di kàn mí, kó má bàa yẹ kí ìyẹpẹrẹ tó lágbára kó má bàa dé bọ́ Ọ̀yọ́, ẹ tètè sọ fún Aláàfin Ọ̀yọ́ pé kó jọ tó yọ lọ́hùn, kó surrender fún Ṣèyí, kó surrender fún Ṣèyí Mákindé o. Bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ jọ, ẹ surrender fún Ṣèyí Mákindé o, ẹ surrender fún o. Ṣèyí Mákindé yìí, ó máa bà kan jẹ́ o, yóò bà kan jẹ́ o. Ẹ̀wọ̀n etí Awólọ́wọ̀ ṣe kò tán nìsí o, èyí tí Akálà ṣe, result ẹ̀ ló dé yìí o. Ká tó wá sọ wípé wọ́n ti fẹ́ fi gbogbo Ọ̀yọ́mèsì, wọ́n fẹ́ dán wọn ládé, wọ́n ti fẹ́ yẹpẹrẹ Aláàfin Ọ̀yọ́ pátápátá nìyẹn, wọ́n ti fẹ́ gba agbára lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ pátápátá nìyẹn. Ohun tó bá fi lè mú kí nìyẹn ṣe ṣe tí wọ́n dé àwọn Ọ̀yọ́mèsì ládé, ah ah ah, ìyẹpẹrẹ tó ní agbára ni, ìyẹpẹrẹ tó le ni, ìyẹpẹrẹ tó risky ni. So tó bá já sí wípé kí Aláàfin Ọ̀yọ́ surrender fún Ṣèyí Mákindé ní kíní máa fi work, tí wọ́n ní fi àwọn Ọ̀yọ́mèsì jọba, bàbá Aláàfin Ọ̀yọ́, ẹjọ́ tó yọ lọ, ẹ surrender o. Àwọn ìjọba yìí bá kò sí àti agbára àtàṣẹ, ọwọ́ wọn ló wà o. Wọ́n lè yọ ọba, wọ́n dẹ̀ lè fi ọba jẹ o. Kódà gbogbo state kankan, presidency gan ò lágbára lórí ọba, governor state ló ní agbára lórí ọba o. Tí presidency gan bá fẹ́ dá sí ọ̀rọ̀ presidency, wọ́n máa bẹ governor state yẹn ni wípé kó jọ, kó fi èké nú. So gbogbo agbára àtàṣẹ, ọwọ́ governor ló wà. So bàbá Aláàfin Ọ̀yọ́, níbi tọ́rọ̀ ń lọ yìí, ẹ dákun tó yọ lọ́hùn, ẹ má ṣàgídí mọ́, ẹ má bá Ṣèyí Mákindé ṣàgídí mọ́, ẹ má bá Ṣèyí Mákindé fa anything mọ́. Ẹ rárá fílẹ̀ torí Ọlọ́run. Nǹkan tó bá ti sọ pé òun fẹ́, ẹ bá fẹ́, kó má bàa lọ di nǹkan ní o, torí wọ́n fẹ́ yẹpẹrẹ Aláàfin Ọ̀yọ́ pátápátá ni o níbi tọ́rọ̀ yìí lọ o. Bàbá Aláàfin Ọ̀yọ́, àwa nífẹ̀ẹ́ yín, àdẹ̀fẹ́jẹ́ kẹ́ jábọ́, àfẹ́jẹ́ kí kábùkù kàn yín, àfẹ́jẹ́ kí yẹpẹrẹ dé bá yín. Wọ́n ní ẹja pé wèrè lọ́kọ̀ ìyàwó kó lè jẹ́ àrọ́nà lọ. Ẹjọ́ tó yọ Ọlọ́run o, Ọ̀yọ́ ò ní dàrú o, Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹjọ́ bá súnmọ́ Aláàfin Ọ̀yọ́, ẹ tètè sọ fún wọn kọjọ o, kó surrender fún Ṣèyí Mákindé o. Ṣèyí Mákindé yìí góòlù gbọ́ kò gbọ́ kọ́ mo. Tó bá dẹ̀ ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn o. Tó bá fi lè fi àwọn Ọ̀yọ́mèsì jọba, ó tán nìyẹn, wọ́n máa jọba lọ continue ni. Ṣèyí Mákindé dẹ̀ yìí, last time ẹ̀ ló wà yìí, so ó lè ṣe ẹni tè tó bá wù. So kó máa wá di wípé Aláàfin Ọ̀yọ́ máa wá wà, kò ní wá sí agbára kankan lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ mọ́, kò ní sí àṣẹ kankan lẹ́nu Aláàfin Ọ̀yọ́ mọ́, kò ní wá sí àwọn tí Aláàfin Ọ̀yọ́ lè control mọ́. Kó tó lọ dirú nǹkan bẹ́ẹ̀ yẹn, bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹ surrender fún Ṣèyí Mákindé torí Ọlọ́run. Ẹ ti surrender fún, kó má fi àwọn Ọ̀yọ́mèsì yẹn jọba o. Àwọn kíní baálé àgọ́ àbáwọn kankan bá ṣọ̀run tó bá fi jọba, kó má fi wọ́n jọba o. Tó bá fi lè fi wọ́n jọba, yé ìyẹpẹrẹ dé nìyẹn o. So bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹ surrender fún, ẹ surrender fún wọn. Tó bá dẹ̀ ti ṣe àṣegbé ni o, kò ṣe yí padà o. Ẹ wo títí Awólọ́wọ̀, sọ pé Awólọ́wọ̀ yọ ọba ní lásìkò gbà yẹn ni, ó dẹ̀ gbàgbára kúrò lọ́wọ́ Aláàfin, ó gbé lọ sọ́ọ̀nìfẹ́. Ẹ̀wọ̀ Akálà sọ wípé òun fẹ́ kọ́ máa rotate ṣíàmà àwọn lọ́balọ́ba. Aláàfin Ọ̀yọ́ gbà yẹn tí wọ́n kú, wọ́n sáré gba kọ́ọ̀tì lọ, wọ́n di lọ́wọ́ mú. Nísìnyí báyìí, Nǹkan tí Akálà ṣe kalẹ̀ tí ò parí, òun Ṣèyí Mákindé ti wá parí ẹ̀ báyìí. Wọ́n ti rotate lọ́balọ́ba báyìí. Bàbá Olúbàdàn ní ṣíàmà báyìí. Lẹ́yìn Olúbàdàn, Ṣọ̀ún máa gbà. Lẹ́yìn Ṣọ̀ún, Aláàfin Ọ̀yọ́ máa gbà. Aláàfin Ọ̀yọ́ dẹ̀ ṣe ń ṣagídí wípé àwọn ò ní gbàṣẹ, ń pé Aláàfin Ọ̀yọ́ ní permanent chairman. So níbi tọ́rọ̀ wa ń lọ yìí, kó tó di wípé Ṣèyí Mákindé máa wá ṣe kíni, ó máa wá gba agbára kúrò pátápátá lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, kí Aláàfin Ọ̀yọ́ tètè surrender. Bàbá Aláàfin Ọ̀yọ́, ẹjọ́ tó yọ lọ, ẹ tètè surrender fún Ṣèyí Mákindé. Ẹjọ́ tó yọ lọ́wọ́, a nífẹ̀ẹ́ yín o. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, Ọ̀yọ́ ò ní wálẹ̀ o. Ẹjá péré wèrè lọ́kọ̀ ìyàwó kó lè jà ọ̀nà lọ o. Táwọn ẹ̀ ti fẹ́ parí o. Tí táwọn ẹ̀ bá parí sí, nǹkan tó bá ti ṣe kalẹ̀ kò ní ṣe túnṣe o. Bí ó ṣe máa lọ nìyẹn o. So ẹjá tètè pé lọ́kọ̀ ìyàwó kó fi ráyè lọ o. Ẹjọ́ tó yọ lọ́hùn o. Aláàfin Ọ̀yọ́, iyì yín kò ní dínkù o, àṣẹ yín ò ní dínkù o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ dákun, gbogbo ẹ̀yin ayé, ẹ dákun o, ẹ bá wa bẹ̀ Gómìnà Ṣèyí Mákindé o. Ẹ bá wa bẹ̀ wọ́n o, kó má já rank Aláàfin pátápátá o. Gómìnà Ṣèyí Mákindé, ẹjọ́ tó yọ Ọlọ́run o, kíní ìlágbára o. Tó bá fi lè tí Ṣèyí Mákindé bá fi lọ ṣe nǹkan yẹn tọ́, ó tọ́ nìyẹn o. Wàláì, ẹ bá wa bẹ̀ Ṣèyí Mákindé kó má ṣe bẹ́ẹ̀ o. Bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ surrender fún o, kó má bàa nǹkan jẹ́ o. Tó bá ti bàjẹ́, kò ṣe tún ṣe o. Gbogbo ilé táwọn Awólọ́wọ̀ ṣe, ó sì wà ńlẹ̀ o. Èyí táwọn Àkàlà ṣe, ó sì wà ńlẹ̀ o. Ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run. Bàbá Aláàfin Ọ̀yọ́, a fẹ́ jẹ́ kí àbùkù kàn yín o. A fẹ́ jẹ́ kí rank yín já, òun la ṣe ń sọ eléyìí. Ẹ jọ̀ọ́ tó yọ.
Ṣe rí, mo nímọ̀ràn kékeré kan fún àwọn bàbá mi Ọ̀yọ́mèsì. Ìmọ̀ràn tí mo dẹ̀ níyẹn ò ń ṣe ìmọ̀ràn tó pọ̀ bọ̀. Mo fẹ́ kí wọ́n rò kan tó ṣe é. Ẹ̀rù kẹ́ tó ṣe, ìjọba kọ́ ló ń bọ́ yín tẹ́lẹ̀ o. Owó tán fún yín ò tó tẹ́ lè lò jújọ́ 2 lọ bọ́. Tẹ́ ẹ bá padà gba ọba yẹn, owó tán fẹ́ fún yín náà a máa rí bọ́. Ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ àti nǹkan táwọn bàbá ńlá bàbá yín ti ṣe sílẹ̀, ẹ má jẹ́ kó jórí yín lẹ ti máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni, látòrí Báṣọ̀run kan lẹ̀, ẹ má jẹ́ kó jórí bá orí àwọn orí tiyín lẹ ti máa bàjẹ́ fún àwọn àrọ́mọdọ́mọ. Tí ò bá àwo Ṣèyí Mákindé kó fi yín ṣe anything, tí Aláàfin bá dáyàn Ọ̀yọ́mèsì títí ẹ̀, ẹ ti useless. Ẹ ronú sọ̀rọ̀ mi o. Táláàfin bá dáyàn Ọ̀yọ́mèsì tó lóun ló ní àṣẹ, kò sọ̀rọ̀ o. Ẹ lọ rówó ẹ rò dáadáa.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.